لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحوها وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim, àtọ́rọ̀ àlékún kẹfà nípa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí Ọlọ́run ọba àlejò ọlá wọn ní sábà bí ìmọ̀ràn gbogbo wa. Ìkẹ́ náà ọmọ ọmọ lórí àlejò nìkan tó máa lọ bá àwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn mọ́mìnì mọ́mìnà láńtẹ̀lé ìlànà nípa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ ẹ̀mí tí ń bẹ lára wa yóò ní ṣàǹfààní wa, títí tí ó fi di ọjọ́ tí àwọn ọmọ tá a bí àti dúkìá tá a kó jọ tí wọ́n lè mọ́ lò nǹkan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allah bi qalbin salim. Àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́ ní òdodo abẹ́ Ọlọ́run tó bá di ọjọ́ náà, Ọlọ́run má jẹ́ àròfo, Ọlọ́run má jẹ́ àròfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù, ìṣesí tá a ṣe tá a fi wá bára wa nípò tí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. La ilaha illallah. Alákọ̀ọ́kọ́ nínú útúbà tòní, gbogbo àwọn tá a bá ń tẹ̀lé útúbà wa l'Ógbómọ̀ṣọ́, a rí wípé àdíìsì ni à ń kà fúnra wa níjọ́ mẹ́jọ mẹ́jọ. Útúbà Ògbómọ̀ṣọ́ náà láà tẹ̀síwájú ní ìlú yìí káàkiri àdíìsì kan ká lè bá ṣàǹfààní bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ wípé al-masjid baytu kulli taqiyyin wa takaffala Allahu liman kana al-masjidu baytahu bir-ru'b war-rahma wal-jawaz ala as-sirat ila ridwanillahi ila al-janna. Àdíìsì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá a fẹ́ fi ṣe útúbà fún wa lónìí, tó jẹ́ útúbà alákọ̀ọ́kọ́ ní mọ́ṣáláṣí wa Lamidi Mustapha Ajibola Memorial Central Mosque ní Kìṣí. Alákọ̀ọ́kọ́, kí n tó wọnú ọ̀rọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwa tá a jẹ́ ọmọ Kìṣí lápapọ̀ fún àǹfààní tẹ́ ẹ fún mi lónìí, pàtàkì jùlọ bàbá wa ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Kìṣí tí wọ́n yọ̀ǹda kí n ṣe kútúbà alákọ̀ọ́kọ́ ní mọ́sálásí yìí lónìí láti fi ṣí mọ́sálásí. Bàbá wa Ibà Kìṣí, mo kí àwọn náà púpọ̀ fún àǹfààní tí wọ́n fún mi. Gbogbo yín ni mo kí, ọba àlejò ọlọ́mọṣàbá mi dúró tì. Ìfẹ́ lẹ fi hàn wípé kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó wá fi mọ́sálásí ńláńlá tá a ṣẹ̀ṣẹ̀ kọ́ ní Kìṣí ní ìrántí bàbá wa Mustapha Lamidi Ajíbọ́lá tí wọ́n dolóògbé ní bí 20 ọdún sẹ́yìn tí àwọn ọmọ wọn kọ́ ní ìrántí wọn. Àǹfààní ńláńlá lẹ fún mi, ìfẹ́ ló wà ń bẹ̀ torí ẹ ṣe bẹ́ẹ̀. Ọba àlejò Ọlọ́run nípa náà fẹ́ tí ń bẹ láàárín wa. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa tí wọ́n jẹ́ deputy governor wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Barrister Adébáyọ̀ Lawal. Mo kí àwọn náà púpọ̀ pẹ̀lú ìfẹ́ táwọn náà fi hàn sí mi. Nígbà mo dágbére fún wọn pé mo ń bọ̀ Kìṣí, tí bàbá sì sọ pé, "Ah, ṣé inú mi lẹ lọ, ọlọ́wọ́ bá ń sè é." Bàbá ní wọ́n wà ní kò sí tá a ṣe. Ó túmọ̀ sí pé ìfẹ́ àtàjọṣepọ̀ ń bẹ láàárín wa. Ọlọ́run nípa ìfẹ́ náà jẹ́. Lẹ́yìn náà, ṣe rí Mọ́sálásí nǹkan ńlá nínú ẹ̀sìn wa, nǹkan tó tóbi pọ̀ ní tí ó jẹ́ àmọ̀lélẹ́ nínú Al-Qur'an. Ọlọ́run ní inna awwala bayti wudi'a linnas lalladhi bi Bakkata mubaraka. Ọba àlekè ọlá ní ilé àkọ́kọ́ tóun fúnra òun kọ́kọ́ gbé lẹ̀ sáyé, mọ́sálásí. Tọ́ba sọ wípé ká lọ mú ilé kan tọ́lọ́run kọ́ sórílẹ̀ wá, ká lọ mú wá, kò sí nǹkan méjì tá a nà wá sí mọ́sálásí lọ. Kí sì ní mọ́sálásí náà? Òun náà ní Kàábà tá a máa lọ ní Mọ́kà ní gbogbo wa, Al-Masjid al-Haram. Mọ́sálásí yẹn làkọ́kọ́ lé tọ́lọ́run kọ́kọ́ kọ́ sórílẹ̀. Ta ló kọ́ fún rẹ̀? Ọlọ́run lóhun náà lòun gbé kalẹ̀. Nínú àyà mi, Ọlọ́run ní wa annal masajida lillah. Ọlọ́run ní tẹ́ ẹ bá wo gbogbo lẹ̀ lọ, ibi tẹ́ ẹ lè náwó sí tẹ́ ẹ sọ pé Ọlọ́run ló ní nìkan ní mọ́sálásí. Ibi tẹ́ ẹ lè náwó sí tẹ́ ẹ sọ pé Ọlọ́run ló ní. Ilé tèmi ní ìsìn, o ò lè pè nílé Ọlọ́run. Ilé tiẹ̀, a lè pè nílé Ọlọ́run. A máa fi tì sọ́dọ̀ ẹni tó ní. A sọ pé ààfin bá Kìsí ni, ilé deputy governor ni, ilé alága council ni. A máa fi tì sọ́dọ̀ kálukú tó ní. Ṣùgbọ́n yọkan tá a lè fi tì sọ́dọ̀ ẹnì kankan láyé ju Ọlọ́run ọ̀hún náà ní mọ́sálásí. Torí bẹ́ẹ̀, ẹnikẹ́ni tó bá ń kópa nínú kákọ́ mọ́sálásí láyé, òun ló ń jẹ́ kí ilé Ọlọ́run pọ̀ lórí ilẹ̀. Gbogbo àwa tá a kópa nínú tá à ń kọ́ mọ́sálásí, àwa ò gbìyànjú pé kí ilé Ọlọ́run pọ̀ láyé. Bẹ́ẹ̀ bá wá wò láyé lónìí nísìnyí, sọ́lọ́run ló nílé jù ní àbáwá? Sọ́lọ́run ló nílé jù láyé àbáwá? Bá a bá dáhùn pẹ̀lú òdodo, á mọ̀ pé ilé tiwa kò nílé Ọlọ́run lọ. Gbogbo ẹni tó bá wá ń sáré pé kí ilé Ọlọ́run pọ̀ lórílẹ̀, irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹni ire tán yányán ni wọ́n. Torí bẹ́ẹ̀, nínú àwọn ẹni ire tí wọ́n ń bẹ ní Kìṣí wa yìí lónìí, òun làwọn ọmọ bàbá wa Lámídì tí wọ́n jáde ní 20 ọdún sẹ́yìn. Torí pé kí ni o, wọ́n ronú kí ni Ọlọ́run bá lékè ọlá pọ̀ láyé tó lè máa jẹ́ àǹfààní fún bàbá wọn. Ẹ wá wò, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣe é rí mọ́sálásí kíkọ́, ó ṣàǹfààní gan-an fún ẹni tá a kọ́ fún. Bẹ́ẹ̀ bá wò ó, kókó bá kú, níta máa sábà sáré ẹ̀, òun ni wípé a fẹ́ ṣèjọ́ 3, a fẹ́ ṣèjọ́ 8, a fẹ́ ṣogójì ọjọ́, á wà gbà ná owó síbẹ̀. Ẹ wá dúró owó tá a ná síbẹ̀ yẹn, tá a bá ń kọ̀ǹfààtì owó yẹn sí ká fi máa kọ́ mọ́sálásí ni, ẹ wo iye mọ́sálásí tó bá wà láyé. Ẹ wo iye mọ́sálásí tó máa wà láyé. Ẹ wo iye òkú tó ti kú ládùúgbò wa lọ́dún. Ẹ wá dúró owó tá a ti bà ná síbẹ̀. Tó bá ṣe pé n tó fẹ́ wúlò fún wa, tó fẹ́ wúlò fún ṣe Ọlọ́run, tá a gbé ẹ̀sìn lárugẹ, tá a jẹ́ kí sẹ̀mí wa nítumọ̀ là fi ṣe. Ẹ wo báwo owó táwọn wéèsì yẹn bí wọ́n ṣe máa wúlò tó fáwọn èèyàn láyé. Òun ló fà á, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa wípé idha mata ibnu Adam, ìjọ téèyàn bá kú, inqata amalu, gbogbo iṣẹ́ tó ṣe é lẹ̀ ti tán, illa min salat, nǹkan mẹ́ta ló kù, sadaqatun jariyah, sàárà tá a bá ṣe fún àbí tó ṣe é lẹ̀ fún rẹ̀ tó ń ṣàǹfààní lọ fáwọn èèyàn. Ẹ wo mọ́sálásí nísìnyí, ó wúlò fún bàbá wa tó ti bọ́ sálìkì àmọ́, torí pé látò ní ìlọ tá a ti ń kírun bẹ̀, gbogbo aláàbọ̀ tá a bá ń ṣe ń bẹ̀, náfìlà tí yàrá yàn ń bẹ̀, àlùwàlá tá a bá ṣe ń bẹ̀, gbogbo tó wù ká ṣe ń bẹ̀ tó bá ti ń jẹ́sìn Ọlọ́run, a ṣe wáàsí ń bẹ̀, a sọ̀rọ̀ Ọlọ́run bá bẹ̀, a ṣe tìka fún bẹ̀, a ṣe tẹ̀síìrì bẹ̀ ni, gbogbo iye tẹ́nì kọ̀ọ̀kan bá ṣe ni bàbá yẹn ní commission bẹ̀ lálẹ́ àmọ́ tí ó sì máa lọ bẹ́ẹ̀ títí láíláí tí ò ní parí. Ó wúlò fáwọn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá wúlò fáwọn tí wọ́n ṣe. Torí pé man bana lillahi masjidan bana Allahu lahu qasran fil janna. Torí pé àwọn táwọn kọ yẹn ní ìsìn, ntí Ànábì sọ wípé ẹnìkan tó bá kọ́ mọ́sálásí kan fún ọba àlekè ọlá láyé, tí bẹ́ẹ̀ jẹ́ ilé Ọlọ́run tó kọ́lé Ọlọ́run láyé, Ọlọ́run máa kọ́ àwọn ààfin ńláńlá, ààfin ńláńlá tó dáa ju ààfin tí bá Kìṣí lọ fẹ́ nìyẹn tó bá dàbí àmọ́ lọ. Ṣé ẹ mọ̀ pé ní Kìṣí nísìnyí, gbogbo ẹni bá sọ pé ní òkú tóbi, ilé rẹ̀ lè tóbi láwọ̀ o, ó lè tóbi ní gíga o, ó lè tóbi ní nǹkan kan, ṣùgbọ́n kò sí títóbi rẹ̀ tó lè tóbi tó ààfin bá Kìṣí. Torí pẹ́ni tó tóbi jù nínú ìlú ló wà bẹ́ẹ̀. Ibi tẹ́ni tó sì tóbi jù nínú ìlú bá ti wà náà láàyè tó tóbi jù. Ẹ wá wo báyìí yẹn ṣe tóbi tó yẹn, ìtọ́nà máa kọ́ kalẹ̀ fẹ́ni tí ó bá kọ́ mọ́sálásí lálùkì àmọ́ Ọlọ́run, ó ju gbogbo ní ọba tí ń bẹ láyé lọ. Torí ẹ̀, mo fi kí gbogbo ẹ̀yin ọmọ yìí náà kú oríire. Ẹ má rò pé ẹ ṣe fún bàbá yín nìkan o, ẹ ṣe fún bàbá yín torí pé sọ́dá kọjá ní ọdún yóò lọ máa bá wọn láíláí. Ẹ̀yin náà tún wá ṣe fúnra yín nítorí pé ẹ̀kọ́ ní Ọlọ́run tọ́lọ́run fi kọ́lé ní ìkàlẹ̀ fẹ́ yín tó wọ́n dàbí àwọn Ọlọ́run. Sòtórí ẹ̀, Gbogbo owó tí wọ́n tó ń gbà ní owó lórí bó o fẹ́ sòkú ìyá rẹ, o fẹ́ sòkú bàbá rẹ, ó máa ń wẹ̀sí owó ni o. Kódà o tún lè máa fi ìyà jẹ àwọn tí wọ́n bí ẹnu sàárè tó bá ṣe bí ẹ̀ṣẹ̀ ni wọ́n bá ṣe ń bẹ̀ níjọ́ tẹ́ bá ń ṣe. Ọ̀rẹ́ ni tó dáná òkú nísìnyí, ẹ wá jẹun, wọ́n wá mutí ń bẹ̀, iye èkú ọtí tán mu ní iye wàhálà tó fẹ́ tó tọ́ dálẹ̀ sí àwọn tí wọ́n bí ẹ lọ́rùn. Ìlànà ọ̀rọ̀ mọ̀rọ̀ bì àfi tó bá kàn wọ́n náà ló yá fi wọn lókun. Torí pé nínú tó ṣe é lẹ̀ ní wọn náà wà. Ẹ gbọ́ yé dáadáa, nínú tó kù ṣe é lẹ̀ lọ́mọ rẹ wà. A sì sọ pé gbogbo tó bá ṣe é lẹ̀ ọ̀nà ọba àìbẹ́ẹ̀kọ́ ẹ̀hẹ́. Wọ́n ní sọ́dá kọjá rí à yọ ọ̀nà ọba. Ẹni mo yóò tẹ́fọ̀ bí yọ ọ̀nà ọba ìmọ̀ tó ní tó fi ṣàǹfààní fáwọn èèyàn. Wọ́n dàdú sọ̀ọ́lẹ̀ yẹ ní ọ̀gá àtọmọdé tó filẹ̀ tó ṣàdúrà, ọmọdé tó filẹ̀ tó ṣàdúrà lọ́kọ́. Àbọ̀mọ ọkú ọmọ ọkú tó filẹ̀ tó ṣàdúrà lọ́kọ́. Torí bẹ́ẹ̀ ló fi já sí wípé a gbọ́dọ̀ rí wípé àwọn resources wa tá a bá ní gẹ́gẹ́ bí ọmọ, tá a bá bàbá níbi àwọn òbí wa lóòótọ́, èyí tó lè wúlò ní ká ṣe. Ẹ wo ohun tí kọ́mẹ̀ ṣe ní ìsìn àti gbogbo àwọn tó kù tí bàbá fi lẹ̀ lọ. Wọ́n gbé mọ́sálásí kalẹ̀, wọ́n tún wá fi bọ́ òsì. Wọ́n fi bọ́ òsì omi, solar power borehole tí ò ní dúró ńgbà kan táwọn èèyàn máa pọ́n ládùúgbò yìí tí wọ́n dẹ̀ fi máa sin náà tí wọ́n fi máa ṣàlùwàlá. Meanwhile, nígbà tí sàábé kan tó lọ bá nàbì pé má tàtí kúmi tó ní yóò wú. Ó wá ń bí ànábì léèrè pé ṣé kò ń ṣe sàárà fún ìyá òun tó lọ? Ànábì ní kó ṣe sàárà. Ó wá bí ànábì léèrè pé sàárà wo ló dáa jù tó ń lè ṣe fún ìyá òun? Ìdájọ́ fi sọ fún lọ́nà ni pé sáàkì yìí ò lè máa pé lọ máa fún àwọn èèyàn lómi mú. Méjèèjì wá ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátá làwọn ọmọ bàbá wa yìí wọ́n kó pọ̀. Kọjá làmì ní ẹ̀ máa kó oríire. Ẹ̀ máa lẹ ti kéwọ́n tó lè tó báyìí tó fi ayé yìí. Ó bẹ̀ yé yín gbà fún àlọ́. Ẹgbẹ́ mọ́sálásí kalẹ̀ tán, ẹ tó wá ṣe omi síbẹ̀ táwọn ará àdúgbò ọmọ ọkùn agége àdúgbò ẹ̀ gbàdúgbò. Agége, gbogbo àwọn agége yìí ní ìsìn wàá lò ní kó ní ọ̀rọ̀ tiwọn. Bálága káńsù ọba ìpínlẹ̀ omi ní ìsìn àdúgbò mi ní ọ̀nà kò tó wá nínú torí ìjọba mẹ́ta ló ń ṣe àdúgbò. Káwá sọ pé bí àwọn bàbá kálukú wa ṣe ń lọ, táwọn ìyá wa ń lọ, là ń dírìlì bọ́ọ̀wọ̀ kọ̀ọ̀kan sádùúgbò kọ̀ọ̀kan lórí wọn lórúkọ wọn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ bá àlejò wọ́tà problem rárá. Sotori bẹ́ẹ̀, àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká múná gẹ́gẹ́ bí mùsùlùmí. Torí ẹ̀ mú kí n kó ní púpọ̀, ọba ní Ọlọ́run lọ́wọ́ ilé náà jẹ́. Gbogbo àwọn tó wá kù. Ṣe rí Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Ẹ jẹ́ á ṣe dáadáa sáwọn òbí wa o. Gbà tí wọ́n ń bẹ láyé, ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn. Tí wọ́n bá ti lọ, ẹ jẹ́ á ṣàdúrà fún wọn. Tí wọ́n bá lọ, ẹ jẹ́ á ṣàdúrà fún wọn, ká sì ṣe sàárà fún wọn, ká sì mọ ìtumọ̀ sàárà tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ á dínkù, à ń ṣe pọ̀pọ̀ sí pàtí òkú, ẹ jẹ́ ó kó nú ọ̀rọ̀ wa. Ká máa ṣe òkú bí ẹ ń ṣe ìyàwó, ẹ jẹ́ ó kó nú ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ á padà síbi tọ́lọ̀ ń fẹ́. Ẹ wo eléyìí nísìn, màálù mélòó la bá pa nínú tí wọ́n gbé kalẹ̀? Á jẹun jẹun jẹ, ẹ̀mí kálukú ọ̀fẹ́ ẹ̀ gbọ́. Tó ṣàǹfààní. Ọlọ́run kọ́ máa ṣàdúró tí wọ́n. Ní ìsọ̀kalẹ̀ kútúbà, mo kí bàbá wa ìmáàmù tuntun, mo kí n kú oríire. Ẹ o, mo sì kí kọ́nẹ̀ dáadáa wípé ẹyan lèmọ́mù tó dáa. Bí lèmọ́mù ní ọ̀bá káàtó àwọ̀ sọ, lèmọ́mù eléyìí kú ò ní padà lọ ní kéwú. Lèmọ́mù eléyìí kú ò ní sísọ ọmọ tó ṣe ẹni tọrọ yé ni. Torí pé ẹni tó lọ ilẹ̀ Haúsá lọ ṣe degree, ẹni tó ṣe masters ní yunifásitì lọrin, ó kú òní sọmọ tó ń ṣe kéwú yé wọn pín. Ṣé ẹ rí bó ṣe wá rí yẹn náà? Mo fẹ́ tún pè yín ṣàkíyèsí kan kún ìdí mo pè yín síta pẹ̀lú àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní, ànábì júwe ìta lè pè ní ọmọlúwàbí fún wa. Someone who is morally upright. Ẹni tá a lè pè ní èèyàn dídí, ó júwe fún wa. Ṣé rí nǹkan yẹn ni mo fẹ́ kẹ́ ẹ mú lọ́wọ́ báyìí nísìnyí. Mo mọ̀ kó wà lọ́dọ̀ yín o, ṣùgbọ́n ìtọ́nà sọ ni pé wa dhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni kò yẹ ká tó wí nǹkan bẹ́ẹ̀ mọ́ torí kó yé eyín ju àwa gan lọ. Ànábì ní nínú àdìsí Ali bun Abi Talib radiyallahu ta'ala anhu tó gbà wá látọ̀dọ̀ sàṣẹ́lá, Falam yazlimhum, wa haddathahum falam yakdhibhum, wa wa'adahum falam yukhlifhum, fahuwa man kamulat muru'atuhu wa zaharat 'adalatuhu wa wajabat ukhuwwatuhu wa haramat damuhu. Ànábì sọ fún wa wípé ẹni tá a lè pè léèyàn gidi tó ṣe pé gbogbo àwa tá a bá ń jẹ́ lè mọ́mù láyé, ìwà yìí ló gbọ́dọ̀ wà lọ́wọ́ wa kí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wa wọ́n lè máa rí àkọ́ṣe dáadáa lọ látọ̀dọ̀ wa. Àkọ́kọ́, man amala nas, gbogbo ìgbà tá a bá ń bá yàn ṣe, tá a bá ń bá yàn ṣe láyé, falam yazlimhum, gbogbo àwa lè mọ́mù àgbọ̀dọ̀ ṣàkóso bẹ́ẹ̀ nìkan. Gbogbo ẹni bá ń jẹ́ imam tó ń dúró lórí mímbà kò gbọ́dọ̀ ṣàbòsí. Kí làbòsí táwa lè ṣe fún yín? Òun ni ká lódodo ká fọwọ́ bò mọ́lẹ̀. Àbòsí ni ọlọ́wọ́ bí lè mọ́mù wá níbẹ̀ nínú ìwádàá kí á mọ̀ lọ. Torí bẹ́ẹ̀, bàbá wa imam, ẹ má fọwọ́ bo mímọ̀ mọ́lẹ̀ o, ẹ tú ìmọ̀lẹ̀ lórí mímbà rí, ẹ ṣàlàyé ẹ̀kọ́ ọ̀rọ̀ náà fún yàn, ẹ tú Kùránì bọ́lá ti tú, ẹ tú Kùránì bá nàbí ti tú, ẹ ṣàlàyé àdìsí fáwọn èèyàn bí báwọn afá ẹni Ọlọ́run bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀, kọ́rọ̀ Ọlọ́run lè yí àwọn èèyàn dáadáa. Ẹ ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ ṣàbòsí mímọ́ o, ẹ ṣàbòsí tẹ́ ẹ mọ̀ o, ẹ ṣàbòsí tẹ́ ẹ ké o. Àwa náà tá a wá jẹ́ jọ̀mọ́ wọn, àbòsí táwa lè ṣe ni ká gbọ́ ká mọ́ tẹ̀lé. Àbòsí táwa lè ṣe nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, wa haddathahum falam yakdhibhum. Gbogbo yìí ìgbà tẹ́ ẹ bá ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ láyé, bàbá ìmọ̀, òdodo ní ká ẹ máa sọ fáwọn èèyàn, bá parọ́ fún wọn o, ẹ má parọ́ fáwọn èèyàn, ẹ sọ òótọ́ fún wọn, ẹ fi tó kulẹ̀. Ẹni tí ó bá kú ẹjọ́ kú yín, ẹni tí ó bá ṣépè ẹjẹ́ ó ṣépè fún yín. La takhafu lawmata la'im, ẹ má bẹ̀rù eku tẹ́nìkan fẹ́ kú yín. Bí wọ́n bá ṣe ń bú ẹni ẹlọ́run tó ní ọmọ ga tó. Mọ̀rọ̀kọ́ tí ẹ báyìí ní ìsìn, ẹ sọ òdodo fáwọn èèyàn bó ṣe rí. Wa wa'adahum falam yukhlifuhum. Gbogbo àdéhùn tẹ́ bá ṣe pẹ̀lú àwọn èèyàn, ẹ jẹ́ ká déhùn máa wá sí ìmúṣẹ ní gbogbo ìgbà. Ṣẹ́rí ẹni tó bá ní ìwà mẹ́ta yìí lọ́wọ́, Ànábì sọ yìí pé fahuwa man kamulat muru'atuhu, irú ẹni yẹn is a complete human being. Morally, such a person is upright. Ẹni tá a lè pè léèyàn gidi nìyẹn. Ẹni tí ò bá rí bẹ́ẹ̀, èèyàn gidi kọ́. Wa zaharat adalatuhu, tó bá sọ yìí pé go and bring a just human being, the only person tó lè present fáwọn èèyàn òun lẹni tó bá ní ìwà mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́wọ́. Wa wajabat ukhuwwatuhu, tó bá ní kó lọ mẹ́nìkan wá kó fi sọmọ ọ̀yá, irú ẹni tó bá rí bẹ́ẹ̀ yẹn nìkan ló lè pè lọ́mọ ọ̀yá rẹ. Bẹ́ẹ̀ yẹn ọba ti níwà mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́wọ́, mọ́ pè lọ́mọ ọ̀yá rẹ. Kódà wa harumat damuhu, wọ́n bá sọ pé kí wọ́n lọ parú ẹni bẹ́ẹ̀ tí wọ́n sì mọ̀ pé kò lẹ́tọ̀ọ́ pípa, wọ́n fẹ́ pa nípa ẹ̀sìn ni, wọ́n parapọ̀ mọ́ bí tí wọ́n ti fẹ́ pa owó òbá tiẹ̀ lè kọ̀ wọ́n pé wọ́n pa. Torí gbà míì wà, èèyàn máa sòdodo débi wọ́n sọ pé ẹ lọ pa, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Gbogbo ẹni bá gbéṣẹ́ Ọlọ́run sọ́wọ́ kì í bẹ̀rù pé ẹ pa mí, kò ní bẹ̀rù, ẹ lù mí, kò ní bẹ̀rù, ẹ tì mọ́lé, kò ní bẹ̀rù. Bí ti rí nu, sòdodo bó ṣe rí, gbogbo tó wù kó jásí Ọlọ́run bí ó ti sọ lẹ́sàn-án láyé àti láti àwọn. Bàbá yìí náà tí yín nìyẹn. Mo wá kí kọ́nẹ̀, mo kí púpọ̀ gan, Kọ́nẹ̀ Làmídì, mo kí yín gan, mo dẹ̀ kí yín kú oríire. Ọba àlejò ọlá tó fi irú nǹkan báyìí sí lẹ́mìí tẹ́ ẹ fi ṣe, Ọlọ́run náà ò ní fi yín lẹ̀. Pẹ̀lú òkú Ọlọ́run bí tẹ́ ẹ dé lẹ́nu iṣẹ́, Ọlọ́run jẹ́ ẹ̀dùn bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jẹ́ ẹ̀dùn bẹ́ẹ̀ lọ. Nínú yín bá ti ẹ̀dọ̀gá mi pátápátá, tẹ́ ẹ̀dọ̀gá mi pátápátá, tán sọ pé ọmọ ọmọ tọ́lọ́mọ Kìṣí ẹ̀mọ́ ẹ̀ sáà ní sọ pé kì í ṣọmọ Ọ̀yọ́ State. Àbẹ́ ẹ̀kọ́ ẹ̀ mọ ọlọ́mọ Kìṣí ẹ̀ sáà ní kì í ṣọmọ Ọ̀yọ́ State. Ògbómọ̀ṣọ́ náà sì ní Ọ̀yọ́ State ní àjọ máa gbádùn ẹni. Kò sí nǹkan kan, àjọ máa gbádùn ẹni. Ẹ wá mọ tí mo fẹ́ fi kún sa. Ṣé ẹni tá a bá kọ́ mọ́sálásí báyìí kalẹ̀ nílẹ̀ Yorùbá, lára àṣòro tá a máa ní òun ní maintenance àti sustenance. Lára problem tá a máa ní nìyí. Ṣó ti báyìí nísìnyí? Torí bẹ́ẹ̀, ẹ̀ ń sọ kíní kan lẹ́ẹ̀kan níta, inú mi dẹ̀ dùn. Ẹni gbogbo ìgbà tẹ́ bá wà láyé, the maintenance and the sustenance kò ní ní problem. Ẹ sì máa padà lọ 143, ó ti tó. Jọ́tẹ̀ bá kún àwọn 143, ẹ kú láyé, ẹ máa lọ. Bẹ́ẹ̀ lọ́jọ́ làwọn kan lè lù yín bá kú òun lọ. Ṣùgbọ́n make sure pé ṣàtò 143. Níjọ́ tẹ̀ bá tó 143 tẹ̀ lọ, kí ni tó fẹ́ ṣẹlẹ̀ sí mọ́ṣáláṣí lẹ́yìn ìgbà yẹn? Torí bẹ́ẹ̀, ẹ má ronú ti yín nìkan nígbà tẹ́ ń bẹ, ẹ ronú tí ó lè sustain mọ́ṣáláṣí yìí nígbà tẹ́ ẹ bá sí mọ́. Ẹ ronú tó lè sustain yẹn nígbà tẹ́ ẹ bá sí mọ́. Ẹ wá nǹkan kan kalẹ̀ tí wọ́n mọ̀ fún mọ́ṣáláṣí lówó. Ẹ gbé ètò kalẹ̀ tí lè má mọ́ ọ̀nà gba salary. Ẹ má gbọ́ pé lè má mú yìí Ẹ má wò yẹn o. Ẹ jẹ́ kí salary wà fún ọ́fíìsì yẹn, òun kọ́ lẹ fún ọ́fíìsì yẹn lẹ fún. Bóun bá lò ó lò ó lò tó lọ, lè má mú iná máa pẹ́ gan o. Ẹ̀yẹ ló máa ti tú. Má ló máa ti tú, bá wù yẹn lọ́wọ́ yẹn má lọ́wọ́. Àwọn náà sá lọ́jọ́ kan ní ọmọ bá lọ, àmọ́ ẹlòmíì tí ó débẹ̀, ó lè má jẹ́ ní tó ní sẹ́lọ́wọ́ bíi tiwọn. Ṣùgbọ́n tẹ́tò yẹn bá ti wà lẹ̀, institution yìí ó máa continue. So ọba àlejò Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ẹ máa náwó síbí ni o, inú mi dùn kàn gbà mo débi o. Ọlọ́run ò ní bàyẹ̀ ló jẹ́. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ ẹnìkan tó jọ Colonel Lamidi kí n parí túbà. Kí n tó di ìmáàmù l'Ògbómọ̀ṣọ́, mò ń jẹ́ ìmáàmù ní Adiam Memorial Central Mosque ní ìgboro Akílábẹ́kúta. Ṣé ẹni gbórúkọ mọ́sálásí yẹn jọra wọn? Mustapha Lamidi Ajibola Memorial Central Mosque, Adiam Memorial Central Mosque. N tó ṣẹlẹ̀ sí ẹni àtẹ̀yìn kó bẹ́ẹ̀ jọra wọn tán. Bàbá wọn káfíńtà ni. Bàbá yẹn gbìyànjú lórí wọn gan, lórí Alhaji wa Sulaiman Àyìnlá. Àwọn ni head of local government administration ní ìsìn ní Ìjẹ̀bú Òde local government lẹ́nu wà báyìí ní ìsìn. Bàbá wọn jáde láyé lójijì nígbà tí ó ṣe pé wọn àti láǹfààní àti lè fúnra wọn lóúnjẹ níbi tí wọ́n fẹ́ lóde. Ìgbà tó lọ́n wá kẹ́ wọn, wọ́n ti wá ní lẹ́nu pé bọ́lọ̀ ń bá kẹ́ mi o, bàbá yìí mi ní fún lóúnjẹ, ṣùgbọ́n mo ní èyí tí mo lè fún tí ó dóúnjẹ fún nínú sàárè tọ́lọ́ fi sáré jẹ náà. Níjọ́ tọ́lọ̀ wá kẹ́ wọn, kán tó ronú ohun táwọn fẹ́ jẹ́ láyé, mọ́sálásí bàbá yẹn ni wọ́n kọ́kọ́. Wọ́n wá kọ́ mọ́sálásí náà, ó tóbi pọ̀, wọ́n náwó sí dáadáa lóru tí yìí náà ni. Ṣẹ́ni bọ́ọ̀lù yẹn ìrìn àjò yẹn àti wọ́n jọra wọn. Lẹ́nìí tẹ́ bá dé Abẹ́òkúta, tẹ́ sọ pé ẹ béèrè Àdìám, ó popular ju ìsáná ẹlẹ́ta lọ. Orúkọ yẹn ti jìnnà dáadáa níbi tọ́lọ̀ bá nìjọ láti gbé ní gbogbo ògbà nínú tí wọ́n náà máa wá ń dùn tó ń dùn tó ń dùn pé mo rí dáadáa ṣẹlẹ̀ fún bàbá mi pẹ̀lú òkú Ọlọ́run àtẹ̀yìn àti ẹni yẹn àti gbogbo àwọn tí wọ́n jọ yín láyé, Ọlọ́run ní jẹ́ parẹ́ máyé la. Ọlọ́run bá nìkan lákòókò jẹ́ kí irú yín kó pọ̀ sí dáadáa. Àdìsí tí mo fi bẹ̀rẹ̀ wájú ẹ̀ tú àdìsí ṣẹ́ẹ̀rí Ànábì ní al-masjid, Ànábì ní mọ́sálásí, baytu kulli taqiyyin, òun ní gbogbo olùpayọ̀ lọ. Wa takafala Allahu liman kana al-masjid baytahu, gbogbo ẹni tí mọ́sálásí bá jẹ́ ilé rẹ̀, Ọlọ́run tó fún. Gbogbo ẹni bá sọ tó sọ pé ilé tiẹ̀ kọ́ ní ilé mi o, mọ́sálásí ló jẹ́ ní Ọlọ́run lọ ní ilé tèmi, tó wá wà ń bẹ̀ gbogbo ìgbà, gbogbo tó ń fẹ́ láyé lọ́lọ́run ṣe fún ọ. Bẹ́ẹ̀ rọ Ọlọ́run ó fún ọ ní ẹ̀mí tó dáa. Ọlọ́run tó wá jẹ́ káwọn ẹ̀mí alábàárìkà máa tẹ̀lé ẹ káàkiri tó fi ń ṣiṣẹ́. Wà rahma, gbogbo tá ń pè láàánú Ọlọ́run táyé tàbí kí á mọ̀ ní fi ẹni tó bá sọ mọ́sálásí ní ẹ̀rẹ̀ wà lè jàmbá sirat àti ibi tó bá dàbí kí á mọ̀ náà tó sọ pé á rìn lórí afárá sirat yẹn nítorí ikú jẹ́bi tó nífẹ̀ẹ́ mọ́sálásí tó sọ mọ́sálásí nílé ẹ̀ wà á kàn lọ lórí afárá yẹn ni tó ní ọ̀sẹ̀. Ilà àrùn ní ilẹ̀ jẹ́nà ó kó mẹ́kọ̀ọ́ sí ìwé Ọlọ́run, ó sì kó mẹ́kọ̀ọ́ sí àlùjánnà. Ẹ wá wò ẹni tó wá gbé mọ́sálásí kalẹ̀ pátá wà fi láǹfààní àṣọ mọ́sálásí nílé wa kó lè sọ ẹni yẹn tó. Àwọn tá a sọ mọ́sálásí nílé wa, ẹwà dúró ẹ̀san tá a gbà. Ẹni tó ń wá kọ́ mọ́sálásí kalẹ̀ tó jẹ́ káwa láǹfààní ká sọ mọ́sálásí yẹn di ilé wa, ẹ wo bẹ́ẹ̀ sàn tí wá ṣe tó wájú Ọlọ́run. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ káwa náà gbìyànjú irú dáadáa yìí káwa náà lè ṣe nínú ìṣẹ̀lẹ̀ wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.